Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Yáyà nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí ìwọ ló joyè olórí ogun ilẹ̀ Ọ̀yọ́, mi ò ní pè ní ilẹ̀ Yorùbá. Pé àwọn ṣẹ́ bẹ̀yẹ, Gani á máa sọ̀rọ̀ bíi pé ó ti jagun kan rí. Gani á máa sọ̀rọ̀ bíi pé ọjọ́ orí ẹ̀ ó ju bó ṣe rẹ mú lọ. Wọ́n ṣe bẹ́yẹ o, wọ́n ṣe bẹ́yẹ. Ó wá jẹ́ kí àwọn security focus attention on me. Olórí ogun ilẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ló pera rẹ̀ máa pọ̀ ọmọ Ọ̀yọ́, gbogbo Òkè Ògùn pátápátá tó fi dé Ìgbòho land, tó fi dé Ìsẹ́yìn, they are all Òkè Ògùn. Ibẹ̀ náà ti fi ẹjọ́ yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́, torí gbogbo ilẹ̀ Ọ̀yọ́ ní gbogbo bẹ̀yẹ pátápátápátá. Lèmi fi ń béèrè, mo sọ pé kì í ṣe ìjà ni mo bá wá. Ṣé lóòótọ́ àti lódodo, Gani Adams ṣọmọ ojúlówó ọmọ Yorùbá ni? Ṣé kìí ṣe ọ̀rọ̀ tí Arógundádé sọ níjọ́ àná pé Tápà ló ti wá, ṣé kò ti wá máa wá sí ìmúṣẹ? Mo ti sọ fún yín, I don't fear, mi ò bẹ̀rù anybody. Ilé mẹkáníìkì mo wà. I don't fear anybody. I just fear only God that create the Yoruba land, the originator of Yoruba land, the creator of Yoruba land. Ṣé ọ̀rọ̀ tí Abẹ́gúdé ẹ̀ Arógundádé sọ, ìyá mi kan lánàá, ó ti pẹ́ tó ti travel, ó ti pẹ́ tí màmá yẹn ti travel, ó sì júwe ilé bàbá ẹ̀, ilẹ̀ táwọn fúnra wọn rà, wọ́n yìí júwe fún mi. Ó dẹ̀ ń correct more than 30 years tí ìyá yẹn ti travel.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Na she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Na she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you wan na resell, you wan sell am, you dey live for abroad and you wan dey resell this tuban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampram Gele and All Eyes on Me Gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Ká má wàá sọ pé ẹni tó travel bí ọdún bíi 2 bíi 5 tí ò wá dálé bàbá ẹ̀ mọ̀mọ́. Ọ̀rọ̀ ìjà kọ́, torí tí Gani bá jẹ́ ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo, tó dẹ̀ joyè ilẹ̀ Yorùbá, warrior, the leader of warrior, ní ìrò pé ó yẹ kó dùn ìgbà tán bá pè é kó tó dìde sí ọ̀rọ̀ Yorùbá. Àbí he did not know the meaning of oyè tó jẹ kó tó gbà ni? Ṣó rò pé oyè fashion ni? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, yẹ kẹ́ ẹ bí léèrè. Ọ̀dọ́ àwa gbọ́ ìtàn pé kì í ṣe bọ́n ṣe jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò náà ṣe fún Gani. Òun gan mọ̀ ìtàn yẹ. Ìtàn yẹ mi ò tí ní ibẹ̀ lẹ́nìí. Ìtàn yẹ rọ̀ mọ́ awọ ẹkùn, ṣé ẹkùn ni àbí kìnìún? Awọ kìnìún tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń gbé wọ̀ yẹ. Ẹbí Gani léèrè, ṣé bó ṣe ń wọ Ààrẹ Ọ̀nà Kakanfò ní awọ ẹkùn náà ṣe wọ òun? Mi ibẹ̀ yẹ kọ́ ni mò ń lọ lénìí. Oh, that is another topic. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ bí Gani léèrè torí ọ̀rọ̀ yẹ. Àmì mo ń retí ẹ̀yin ọmọ ẹ̀yin Gani, kì í ṣe ìjà. Bàbá yín ò lè sọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́yẹ sí olóyè, sí ọ̀gá títí wa, sí bàbá títí wa, kẹ́ni káwa gbọ́wọ́ lẹ́nu ká máa wòran lọ. Àwọn kan ti bú mi lẹ́nìí nígbà tí mo kọ, tí mo sọ sínú Facebook pé olóyè Chief Sunday Igboho 52 years, Gani Adams 52 years. Ẹgbẹ́jọ ní ẹ̀yin méjèèjì. Gani, bọ́ ẹ̀wù ìgbéraga lẹ̀. Nígbà tó ṣe tí ìyá mi Erelú, Erelú Àbíkẹ́ Communication ní London, tó yìí interview Gani, the way Gani talk to that madam, màmá yẹn ti lé ní 60. Àbíkẹ́ Communication, ìyá yẹn ti lé ní, ó ti lé ní 60 years. Gani ò tí ì pé 60, kò tí ì dé ìdajì ọ̀nà. Ayé Àbíkẹ́, Àbíkẹ́ jẹ́ ìsọ̀rọ̀ àá ṣe tó bá jẹ́ ọmọ Yorùbá lóòótọ́. A rí àwọn ọba, the one of the nobody of one of the first class ọba in Yorùbá land, tá bá ń bá tá bá interview ẹ̀, he talk with respect. That is the part of the culture that Yorùbá have. Ni mo fi ń béèrè pé ṣé Gani lóòótọ́ àti lódodo ṣọmọ Yorùbá ni? Tí Gani bá jọmọ Yorùbá, kò ní í ṣe he won't stand ní ọ̀nà igi wọ́rọ́kọ́ tí ń dáná rú, àwò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ nù. Ó ṣe wá jẹ́ gbogbo àwọn tó bá ti dìde tó fẹ́ kọ̀yà fún Yorùbá, wọ́n wí ọ̀dọ́ Gani máa gbógun tì wọ́n. Mo ti sọ́nà ọ̀rọ̀ mi rí, tí àbúrò bá ń bú ẹ̀gbọ́n, tí bàbá àti ìyá ṣe bíi pé wọn ò rí, tó bú lẹ́ẹ̀kejì tó ṣe bíi pé wọn ò rí, tó bú lẹ́ẹ̀kẹta tí wọn ò sọ̀rọ̀, ó ń sọ wípé ohun tí àbúrò ń ṣe fún ẹ̀gbọ́n yẹn, inú bàbá àti ìyá dùn sí, they are in support. Tí àwọn ọmọ Gani bá jáde lẹ́nìí, nígbà tí Yèyé Dára tí àjẹ́ márùn jáde síta, tán lọ gbéra wọn ṣépè tí wọn ò mọ̀ pé ara wọn náà gbé ṣépè bẹ́ẹ̀ lọ. Mo ti sọ fún yín, I repeat it, bẹ́ẹ̀ lọ sí di Ògún, kẹ́ ẹ lọ bẹ̀ṣù lọ́wọ́ ẹ̀, kò lè ràn dára. Ọmọ Ògún ni, ọmọ Èṣù ni. Mi ò ní dárúkọ ìlú ẹ̀ fún yín. Ṣé gbọ́ mi? Kò lè ràn àṣàsí, ò lè ràn. And moreover, kò sí ewé àti egbò tẹ́ ẹ lè já lórí ilẹ̀ Yorùbá lénìí tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fi ṣe aburú fọ́mọ Yorùbá. Lára àwọn tó bá dìde ló ti tọ́ pé ilẹ̀ Yorùbá gbẹ́dọ̀ gba òmìnira tó máa ṣiṣẹ́, torí ilẹ̀ Yorùbá mọ̀ pé àwọn yẹ wọ́n dúró pé káwọn lè lálàáfíà, torí àwọn tó ń fún ilẹ̀ Yorùbá ní ìwọ jẹ làwọn yẹn ń jà láti lé kúrò. Àwọn tó ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ tí ilẹ̀ Yorùbá ń mú lójoojúmọ́, ilẹ̀ Yorùbá kọ́. Tí Yorùbá bá lè sọ pé we are going, táwọn kan nínú wa bá jáde síta, tán ṣiṣẹ́ lọ́sùn, tán ṣiṣẹ́ lóru, tí àwọn kan wá dìde lọ́dọ̀ Gani, táwọn wá lọ gbé ìwo màálù, tán gbé lọ sídìí òòṣà wọn, tán náà gbọ́ gbé lára àwọn tó ń ṣiṣẹ́ ìdáǹdè fún ìran Yorùbá, tán náà gbé wọn ṣépè, tí Gani dákẹ́ tó dẹ̀ ń wòran. Ó ní mo fi béèrè question yẹn, ṣé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ní Gani? Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ìpè. Hello. Yes sir. Yes sir. Yes sir. Ẹ ṣé bàbá mi, máa pè yí padà. Ẹ jọ̀ọ́, mo wà lórí program, live program. So tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni, tí í ṣe Tápà tí abẹ́ Arógundádé pé, tí í ṣe Àdàmú Ganiyu Àdàmú tí Arógundádé pé, kò yẹ kó jẹ́ àwọn tó dìde and tó dẹ̀ ló joyè Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ làdìbò ní mi ò ní pé ní Yorùbá. Kò yẹ kó jẹ́ pé àwọn tó dìde fún ìgbédìde ilẹ̀ Yorùbá, kò yẹ ká rí Gani Adams kó jẹ́ kan nínú àwọn tó máa máa gbógun tì wọ́n. Ó kó àjẹ́ márùn síta nígbà yege, nígbà tí ìyá Yèyé Dára. Ó kó àjẹ́ márùn tẹ́ kóra yín lọ sídìí òòṣà, òòṣà tí ò sí lé, òòṣà tó ti fi yín lẹ̀. Ẹ wá lọ gbé ọmọ ọlọ́mọ ṣèpè, tẹ́ hang picture ẹ̀ pé ẹ̀fún lọ́jọ́ 7, Gani gbẹ́dọ̀ ẹ̀, Yèyé Dára gbẹ́dọ̀ kú. Mi ò tètè mọ̀, ó dàbí pé àná lọmọ ọlọ́mọ ṣe birthday, ó tún lé lọ́dún kan, ó ń dán, ó ń ṣàyìn sí lójoojúmọ́.
Ẹ kí á bira wa léèrè. Ẹ̀yin tẹ mo ní mo post kankan tó ní Facebook, àwọn kan sọ wípé ìrẹ́pọ̀ ló yẹ ká wá ń sìn, ìrẹ́pọ̀ ló yẹ tí ìrẹ́pọ̀ tá à ń wá kiri náà, tí Yorùbá rí òdodo lẹ̀ tá à ní sòdodo, tá a máa rí ẹni tó ń dàlúrú, tá à ní lè sọ fún pé ìwọ ń bàlú jẹ́. Bàbá mi dẹ̀ sọ, bàbá mi máa ń sọ̀rọ̀ kan, á ní òṣìkàlù. Tẹ́ bá rí òṣìkàlù, tẹ́ bá sọ fún pé ìkànnì ẹ̀ ò ń bàlú jẹ́ ni, òun náà máa sọ wípé òun náà wà lára àwọn tó tùlù ṣe. Òun ní ìran Yorùbá fi ń kẹ́ran mérò. Yorùbá dẹ̀ máa ń sọ wípé náà wọ́n pé ká yọ ìpín lójú, ká fi wọn ojú kó lè mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. We need unity. We can't do without unity. Lóòótọ́ àti lódodo ni, ṣùgbọ́n àwọn kan wà tẹ́ ẹ bá jẹ́ pé ẹni bá ti ní ìlara lára, kò sí irú unity tẹ́ lè gbé dọ́dọ̀ ẹ̀. Tó bá ti ní ẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí, ohun tó ṣe Gani náà dẹ̀ ni wípé iyì tán fún Sunday, olóyè Sunday Ìgbòho, bí irú ẹ̀mí lóòótọ́ mo lè ju Sunday Ìgbòho lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n tí n bá pè é, á tún tẹ̀ ní, ó lè rà mí, kó pa mí, kó tà mí, but kò rí bọ́mọdé bá ẹni tí Sunday Ìgbòho mọ̀ pé òun gan jùlọ, tó bá pè Sunday Ìgbòho, á tún tà, á tún bẹ̀, á tún bá. That is what we call humility. That is what we call ọmọlúwàbí àtàtà. Ṣé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ní Gani? Tí Gani bá jẹ́ ọmọ Yorùbá, àwọn tó lójoojúmọ́ tó wọ́n forún lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti fi iṣẹ́ gan lẹ̀ pé kí ìran Yorùbá bá lè bọ́ sí ipò. Ṣé ó yẹ kí Gani tó máa gbógun tì wọ́n? Bàbá mi Tóyìn Ìgbàsọ, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Bàbá mi, ṣé ó yẹ kí Gani máa gbógun tì wọ́n? Ó gbógun tì Yèyé Dára náà. Ó kó àwọn àjẹ́ márùn síta tó jẹ́ wípé àwọn márààrún yẹn, àwọn tó dúró gbà yẹn lọ́wọ́ tó jẹ́ àjẹ́ márààrún yẹn, tó jẹ́ pé títí wọ́n máa fi kú, wọn ní ṣàǹkan tó dáa jẹ mọ́. Wọ́n á máa wo nǹkan rẹ lọ́ọ̀kan ni, wọn ò ní ọwọ́ wọn ò ní tó àfi tí wọn bá tẹ̀lé Yorùbá mọ́. Torí ní lára àwọn tó dìde pé ìran Yorùbá gbẹ́dọ̀ gba òmìnira ní Gani gbé yín dìde sí tẹ̀ ń takò, àti bàbá tó jáde ń jọ àná, àwọn dàlẹ́ ní pípọ́n lẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ lẹ́yẹ láṣọ àparò máa ń pọ̀n. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Tó bá jẹ́ pé Gani ó jẹ́ ọmọ Yorùbá lóòótọ́ àti lódodo, ẹ gbọ́, ìtàn wo ní ààrẹ òpìtàn sọ tó lè mú kí Gani bọ́ síta lórí social media máa ṣépè fún ẹni tó sọ pé wọ́n fẹ́ pa ìtàn Yorùbá run? Ohun tó dẹ̀ mú kí ààrẹ òpìtàn kó jáde síta kó sọ ìtàn tó sọ ni pé torí pé Gani iṣẹ́ ọmọ Yorùbá, ó ń dorí Yorùbá kodò. Nínú tó fi dorí Yorùbá kodò ló fi sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ ó ju ọba míì, ó ju ọ̀pọ̀lọpọ̀ ọba lọ ní ilẹ̀ Yorùbá. Lára ẹ̀wù ìgbéraga tí Gani gbé wọ̀ lèmi fi ń béèrè question. Mo ní mi ò tí ì jà o. Ẹ mọ̀ pé tèkìtì bá fẹ́ jà, àkọ́kọ́ máa ṣe, àkọ́kọ́ máa ṣàlọ̀, a máa ṣàlọ̀. Èkìtì á ní òṣùwọ̀n rẹ̀ ò tí ì kún. Ẹja bíra wa léèrè, it is true? Sodiq Adékúnlé, bàbá mi, yóò dára fún yín. Bisiriyu Ahmed Akànní, tiwala alákànní o, yóò dára fún yín. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ìtàn wo ni ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá? Ààrẹ òpìtàn, má pè rà ẹ́ ní ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn mọ́, wàá máa jà o. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ó pìtàn Èkìtì tòdì ẹ̀sẹ̀dọ̀, ó pa ìtàn ìlú mi bó ṣe rí ni, bí àwọn bàbá wa ṣe sọ ìtàn fún wa la ṣe bá ló ṣe sọ. Ìyẹn ni pé ẹni bá ń gbá research, ó lọ sí Ilé Ifẹ̀, ó pa ìtàn, gbogbo àwọn ìtàn tó ti daṣọ bò tẹ́lẹ̀, ó wu síta. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọmọ Yorùbá ò mọ̀ tẹ́lẹ̀, àṣẹwà mọ̀. Ojú re wá bẹ̀rẹ̀ sí mọ́ jáde láti Ilé Ifẹ̀. Ẹgbẹ́ abira wa léèrè, if true truly, mo ti sọ pé òyìnbó télọ̀ èmi ọmọ sọ, ẹ̀ẹ́dẹ̀ mọ gbà, ẹ̀ mọ gbà bẹ́ẹ̀ ni. Èmi ò kéwèé. Bàbá mi sẹ́dẹ̀ ayọ̀ onídìí, yọ̀ welcome. Ẹ rí àánú Ọlọ́run gbà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Gani jẹ́ ọmọ Yorùbá àtàtà lóòótọ́, ìtàn wo ní ààrẹ òpìtàn sọ tó mú kí Gani máa pa máa ṣépè lórí social media? Ó tún sọ wípé gbogbo àwọn tó bá gbọ́ ìtẹ̀, olórí ibú ni wọ́n, òpònú ni wọ́n. Nínú àwọn àti Gani, ta lòpònú tí ń fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀? Ẹ̀já bira wa léèrè tí true Gani.
Is a real son of Yorùbá land? Ìbéèrè lèmi sì wá béèrè. Tó bá jẹ́ pé lóòótọ́ ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́ ká mọ̀ wípé ọba ló nílùú, ọba yẹ ìbá àjọ. Mo rí ìlú tó jẹ́ pé ọba wọn, tá bá dárúkọ ní ọ̀fífẹ́, tá dárúkọ ọba bíi méjì, á dárúkọ ọba yẹn ṣe mẹ́ta pé òní number 4 nílẹ̀ Yorùbá lẹ́nìí. Ìlú wọn ò dẹ̀ pọ̀, ìlú yẹ ò pọ̀. Bí ọba bá jẹ, bó bá jẹ́ èèyàn mẹ́ta ló wà ńbẹ̀ tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá bá ti pè ní ọba, ọba náà ní í ṣe. Ìlú wo ni Gani Adams ti jọba lé lórí tó fi wá sọ wípé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò messenger, pé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò ju ipò ọba lọ nílẹ̀ Yorùbá, tó dẹ̀ ló ń gbé kọ́ṣọ́ ilẹ̀ Yorùbá dání, tó dẹ̀ sọ pé òun promote kọ́ṣọ́ ilẹ̀ Yorùbá, tó dẹ̀ ń fi orísun kọ́ṣọ́ wa tó dẹ̀ fi ń gúngi, tó dẹ̀ ń bàjẹ́? Orísun kọ́ṣọ́ wa ni àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn ọba ilẹ̀ Yorùbá díà, àwọn ló ní ìlú, ọba ló ní ìlú, ọba ló láṣẹ. Oorun làwọn bàbá wa sùn làwọn òyìnbó fi gbá náà fi pàǹdà gba góòdì dànù lọ́wọ́ wa. So ẹni tó pera ẹ̀ ní ọmọ Yorùbá tó dẹ̀ ń tẹ orísun ilẹ̀ Yorùbá mọ́lẹ̀, ṣùgbọ́n ó lè lọ Olókun festival, Ajé festival, Ọya festival, kó máa fi kówó jọ, kó máa fi kówó mì, kó máa fi ra mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀ without to have any company, without to have any this. Ó dẹ̀ ń fi ilẹ̀ Yorùbá òfin gbẹ̀rú. Nothing bad of it. Kí burúburú káwọ́ kẹyàn kan mọ́ èèyàn, ẹni tó kù ní àwa ọmọ. It is true, Gani Adams ọmọ Yorùbá gidi lóòótọ́ ni. Tó bá jẹ́ ọmọ Yorùbá, kò ní máa gbẹ́ orísun Yorùbá kó wọmi. Gani Adams attack our obas. Pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ́ o, ó ju ọba bòmíì lọ, ó ju ọ̀pọ̀lọpọ̀ ọba lọ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yẹ, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa máa ká máa ẹnu ẹ̀ tó gùn yẹ ká máa gbà lẹ́nu ni. Ó gọ̀ gbàwo ló dáyé? Àwọn ìtàn di ààrẹ òpìtàn kò bá Gani jà, àwọn ó ṣe correction ni. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ìtàn ló gbé ilẹ̀ Yorùbá dó. Ní Yorùbá fi sọ pé tọmọdé ò bá bàtàn, á bá àrọ́bá, àrọ́bá sì rèé, òun ní bàbá àtàn. Ṣé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ni? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ni Gani, kò ní máa gbógun ti àwọn tó dúró láti gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni, Gani ò ní máa gbógun ti Sunday, olóyè Sunday Igboho. Bóyá lọ́pọ̀lọpọ̀ yín gbàgbé, ó sọ nínú fídíò, nínú audio tí mo gbọ́ nínú program bàbá mi Gbàgede Ìmọ̀, pé Sunday Igboho kò lè wá sílé ọ̀dọ̀ òun, kò lè ṣe gbá. Ó kàn dárúkọ lórí social media ní, ó kàn pé lórí social media ní pé bàbá, ẹ wá síwájú wa, ẹ wá síwájú wa. Wọn à ń ṣe bẹ́ẹ̀. Ẹ ti gbàgbé, ẹ̀yin ọmọ Yorùbá, pé ilé ẹ̀ lólóyè sí Sunday Igboho ń lọ tí wọ́n fi lọ attack olóyè Ìgbòho ní Gúrú Màrájì. Ṣé ẹ gbàgbé ni? Ifá Tony Akíndélé George, you are welcome. Prince Fẹ́mi Fásuyì, Àìná Ayọ̀, adára fún gbogbo yín. Mi ò ní kẹ́yìn ọ̀kan mọ́ bu mi, and I don't fear. Mi ò ní kẹ́yìn OPC má wá attack mi, ṣùgbọ́n ẹ̀yin OPC tẹ́ bá wá attack mi, ó sọ pé ọmọ àlè Yorùbá ni yín. Màá dẹ̀ wá sọ fún yín pé kẹ́ ẹ tó ń bí ẹ fẹ́ pa mí ni o, pé kí ni originator of OPC? Kí ni wọ́n fi, kí ni bàbá Frederick Fasehun ṣe dá OPC lẹ̀? Because of what? Bàbá mi Adégbóyèga Rufai Adabu, ẹ kú ọjọ́ mẹ́ta. Màá wá pa ìtàn kékeré fún yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀. Àwa wà mú sí ń gbà yẹ, àlàáfíà rèé, Olùṣọ̀gá rèé, àwáwù rèé. Kájọ wá bára wa pẹ̀tàn from Manchester. Adára fún yín, ẹ send the pounds. Ilé ẹ̀ bí olóyè Ìgbòho ti pè pé ààrẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò, Kò ju olóyè Ìgbòho lọ. Olóyè Ìgbòho tó máa ń dọ̀bálẹ̀ fún ni pé oyè tó gbé karí yẹ, ìdílé bàbá àtàwọn làwọn ti ń jẹ. Mo sọ fún yín ní àná pé olóyè lọ Aláàfin Ọ̀yọ́ fẹ́ fún olóyè ló lóun ò fẹ́ ìtẹ́ wà lẹ̀ tó jẹ́ ní tí ẹ̀rí wà pé ààrẹ à ń bọ̀ lọ ní eyín sìn ló fi lọ dẹ páńpẹ́ lẹ̀dí ọmọ ọlọ́mọ tí wọ́n fi àtàkì olóyè Ìgbòho ní Gúrú Màrájì ńgbà yẹn lọ́hùn. Adébáyọ̀ Emmanuel Adéyẹmí, you're welcome. Ojú òní ti gbogbo yín. We need unity, but ẹ jẹ́ ká yọ èérún igi ojú wa. Àwa tá a la fẹ́ unity yẹ, ẹ jẹ́ ká yọ èérún igi ojú wa, ká yọ kúrò, ká bàa lè ríran dáadáa láti yọ ìtí igi tí ń bẹ lójú ẹ lójú ìtí igi tí ń bẹ lójú wa, ká kọ́kọ́ yọ ná, ká bàa lè ríran láti yọ èérún igi tí ń bẹ lójú àwọn aráàta. Àbí ìyànjọ ìyàwó kò lè gbẹ́dìyẹ, àwọn tó tún fẹ́ gbẹ́dìyẹ, ó tún gbọ́ àgẹ́sì wọn, ó tún dorí ìtàn Yorùbá kọjọ. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá just correct pé rárá o, ààrẹ o, oyè tẹ́jẹ́ oyè báyìí, oyè báyìí, oyè báyìí ni o ló bá gbé parí. A leader tó jáde síta tó ń ṣèpè fọmọ Yorùbá ẹgbẹ́ tó lọ kó àwọn kan síta ìyẹn náà wàá mú gbalẹ̀ jáde síta pé òun àjẹ́, ó ti gbàgbé àwọn àjẹ́, àjẹ́ márùn tó jáde nígbà yèyé dára, wọ́n ráre gbẹ̀yìn ọjọ́ ayé wọn ni. Àtẹlẹ́ tó jáde síta tó lóun tóun òun ṣèpè kó má rí bẹ́ẹ̀, èpè tó bá ṣe orí ọmọ ẹ ló ń lọ, kì í ṣe orí ààrẹ òpìtàn. Torí àwọn yẹn dìde pé àní lábẹ́ bó ti wù kórí ìran Yorùbá ò gbọdọ̀ parun. Ọ̀la Àṣọlájídé, you are welcome. Adára fún gbogbo yín, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ọ̀dọ́ ẹ̀ lólóyè Ìgbòho ń lọ tó pàdé olóyè Ìgbòho ní Gúrú Màrájì. Tẹ́ ẹ bá gbàgbé, ó ṣe wá jẹ́ pé àwọn tó bá fẹ́ ṣe ìran Yorùbá lóore, ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.